80. Ọmọ ò èèpẹ̀ dàgbà, ọkọ Alákànkẹ́ wàá ṣe 90. Ọmọ ò èèpẹ̀ dàgbà, Àkànmú ọmọ Àṣàmú wàá ṣe 100. Ọmọ ò èèpẹ̀ dàgbà o. Mo bá ọ dúpẹ́ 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 lọ́wọ́ Olódùmarè, ọba tó dá ọ sílé ayé. Ebi bẹ́rù bá dúpẹ́ oore àná, bó dúpẹ́ oore àná, á rí mi gbà síná sọ. Látọjọ́ tá a ti bí ọ sínú ayé, Alákànmú, mo ní látọjọ́ màmá ti forí ẹ̀gúnlẹ̀ sílé ayé títí dọjọ́ òní ló ṣe wá dúpẹ́. Ọ̀pọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ tá ó jọ parí. Mo lọ́pọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ tá ó jọ parí. Ìwọ ò mọ̀mọ́ fi yọ̀ wọ́n, òfin dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ni. Adékúnlé o, mo ní o tẹ́tí sílẹ̀, o máa gbọ́rọ̀ ẹnu tèmi Ọlátọ̀míwá. Ebi iṣẹ́ mẹ́ta lọmọ rí ó dó ń ṣe, ká forí ẹ̀ gúnyán, ká fìdí ẹ̀ joògùn, ká wá fagbede méjì ẹ̀ tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Bàbá Ọlámilékan, ìyàn onímú ọláṣẹ Olódùmarè, ògùn ló ní kẹ́mi rẹ̀ ó mọ̀ ọ̀gùn. Gbọ̀ngbọ̀n báyìí làábòkè, àní gbọ̀ngbọ̀n báyìí làábòkè, Muyideen oníṣubú. Ọmọdé ẹ̀kọ́ làṣàmù, àló ní ṣubú láṣẹ Olódùmarè ọba ni. Gẹ́gẹ́ bí ṣe tèmi Ọlátọ̀míwá, èmi ò ní ṣaláìbọ̀rẹ̀ lé àwọn bàbá tó bí ọ lọ́mọ. Ebi ìwọ làkànmú ẹ̀nà, ìwọ làkànmú ẹ̀nà, ọmọ olóòrọ̀, ọmọ àríbíyàn. Ìwọ lọmọ olùkọ́ tún gẹ̀gẹ́, ìwọ lọmọ àtìlẹ́kẹ̀ rògùn ọba, ìwọ lọmọ kíkẹ́ ẹ̀wọ̀n kẹ́bí irin gbọ́gbọ́ láre kalẹ̀. Ìkẹ́ àkálẹ̀ ló ṣe gbé bàbá Imran, àní kí àkálẹ̀ ló ṣe gbé. Ìwọ lọmọ gbọ̀gbọ̀yàwó sùn wọn láre kọjá, àgbédélé òdẹlẹ́bẹ̀tẹ̀. Ìwọ lọmọ inú sunwọ̀n òkò òde, ìwọ lọmọ ènìyàn sunwọ̀n òkú wà, ìwọ lọmọ amówó lára ẹrú bẹ̀rẹ̀ lóko, ìwọ lọmọ kókó èlùbọ́ láìra gbúdá ọkọ̀ Ṣákìrà. Mo ní ìwọ lọmọ kókó èlùbọ́ láìra gbúdá fúlẹ́lẹ̀ lomi ayaba. Ẹni tí ó bá bọ́kọ̀ dé sàrò àwọn ga Alákànmú. Mo lẹ́ni tí ó bá bọ́kọ̀ dé sàrò àwọn ga, egun ẹja náà mọ̀ ń fi sí wọn lẹ́nu. Ìwọ bọ́kọ̀ dé sàrò àwọn ga, ẹja ṣùkú ṣẹ̀kẹ̀ ni wọ́n fi sí ọ lẹ́nu gangan, torí pé wọn ò pé wọn yàlè, wọn ò pé wọn yan rẹ o. Ṣẹ̀kẹ̀ owó mo gbọ́, mo bá rọ̀ mọ́ ẹ láṣọ tìrẹ́ńgẹ́ pa kútẹ́lú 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 tẹ́lú.